Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí àwọn èèyàn wá ṣe ń wọlé, bẹ́ẹ̀ náà ni kábíyèsí wa. Kábíyèsí aláyélúwà, the high
A kí gbogbo ọba aládé tọ́wọ́ kalẹ̀ lénìí.
The Royal Majesty kábíyèsí.
Ọba Bashir
Ọlọ́tọ̀, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀.
Ó kọ́lé ẹ̀ sókè Èkó.
Ó kọ́lé ẹ̀ sókè gogoro.
A kí pẹ́ káàbọ̀ sáré wa sà, kábíyèsí o.
Bẹ́ẹ̀ náà ni a tún kí Honourable Wàsíù Ẹ̀ṣinlókun, senator wa nìyẹn, a kí yín.
Ẹ káàbọ̀ sáré wa sà.
A dẹ̀ tún kí Honourable Lára Oyèkàn, House of Assembly, Lagos State ti wá bíbá yìí.
Ẹ̀yin náà ẹ káàbọ̀ sáré wa mà.
Mo dẹ̀ tún fi àsìkò yìí tún kí Fuadi Ọlọ́tọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe kí Fuadi ẹgbẹ́ náà ni baálẹ̀ náà wà láàrin wa Baálẹ̀ wa Sadiq Ọlọ́tọ̀.
Sadiq. Pọ̀rí. Baálẹ̀ gbogbo Pọ̀rí.
Pọ̀rí àti gbogbo òde ẹ̀. Kárẹ́lẹ̀ là ń kí baálẹ̀. Akí kábíyèsí wa, His Royal Majesty Ọba Sangisa Magodo.
Kábíyèsí o.
Kábíyèsí o.
A dẹ̀ tún kí Honourable Ṣọlá Gíwá.
Bẹ́ẹ̀ni, SA Transport Board of Lagos State, akẹ́yìn náà káàbọ̀ sí àárín wa.
A tún kí bàbá kékeré tí ò ṣe jí gbé.
Honourable Salaudeen Báṣà Kàdá.
Irúmọlẹ̀ tó ń pínlẹ̀, tó ń pọ́wọ́, tó ń pálùbáríkà. Small body big engine.
Bàṣẹ kí sọ́wọ́ di big engine. Bẹ́ẹ̀ni, big body big engine wọlé. Aláwọ̀rọ̀ ẹ̀yọ̀.
Ọmọ bàbá Lámìlà.
Akísíkù of Lagos. Akísíkù kò sákísíkù.
Kò sẹ́yọ̀.
Ẹ máa wọlé ọba lóṣù mọ́.
Bẹ́ẹ̀ náà ni mo tún kí ọní ẹni ńlá ló ṣe wúná nọ́mbà wà gbogbo Kòròdú. Nọ́mbà wà gbogbo Kòròdú, Ìnábírí Jamiu.
Bẹ́ẹ̀ ni, bàbá ńlá tí ò ṣe jíjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Alágbára oko.
Akíntáyé Olúpo tímọ́tímọ́, Akíṣíkù aláwọ̀ ẹ̀yọ̀.
Bẹ́ẹ̀ni, bá mi.
Táyé Olúpo.
Wọ́n náà wọ Akíṣíkù.
Láti Amẹ́ríkà lọ ti dé nítorí
Táyé Olúpo òní pasán.
Mo tún wá kí Honourable Princess Ọmọlára Òyekàn Olúmẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ náà ni mo tún kí bá mi ṣíàmà mi, aṣíwájú gbogbo Ẹ̀lúkú.
Ọláwálé Wàlíjímọ̀ àti Andos.
Andos estate developer.
Mo wá kí Ọ̀túnba Nájìm Oyètúndé.
Bẹ́ẹ̀ náà ni mo tún
Ọ̀túnba gbogbo Òjòkòrò, Ọ̀túnba Aláùsá bọ́lá Jíròrò.
Bẹ́ẹ̀ ni fílẹ̀ ọmọ arọ àfíjù developer tó ń fòjé mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ arọ mo bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀.
Mo wá kí Lẹ́gbóyè.
Tútù Adólé.
The state secretary of NURTW, Lẹ́gbóyè. No second no meeting.
Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún fi àsìkò yìí tún kí Ìkókò Ajégúnjẹrọ Tọ́ba Ìjayà.
Èmi náà tún fèsì kò yí kí Honourable Lara Oyèkàn. We greet you, my dear sister. Ìgbẹ́ káàbọ̀, Queen Mother. May God bless you.
Mo dẹ̀ tún fi àsìkò yìí kí Alihaji Riliwan
Kúrúlà ìjọba elépo, olórí ọ̀dọ́ gbogbo
Ìjọra Kingdom.
Aláṣẹ rílíyẹ sínájì.
Ìjọba jẹ́ kí n jẹ.
Ìjọba
Ìjọba fata sẹ́nu. O ṣáà ti mọ̀ transformer fún gbogbo ará àdúgbò.
Mo tún wá kí Ọ̀túnba Tọ́mọrí Williams.
Tọmọ rí bá mi.
Ọ̀túnba Tọ́mọrí Williams.
O fẹ́ ra ní o fẹ́ dalẹ̀.
Olówó tó ń fowó sàánú gbogbo ìpọ̀rí.
Lọ rí Ọ̀túnba Tọ́mọrí
Williams. Níbẹ̀ náà mo kí Alex Django. Django money, Alex Django.
Mo dẹ̀ tún fi àsìkò yìí tún kí bàbá tó ń bọ́mọdé ṣe, tó ń bágbà ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó ń tọ́mọ tiẹ̀ tó tún tọ́mọ lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Sulu authority.
Ibà Nàtóní àyè.
Sulu bàbá èwe.
Ó kí ọ̀gá wa, ètò òsì ọmọ òjẹ́, Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́.
Ètò òsì.
Ìsírí musician.
Akínílẹ̀ bọ́mọjọ́.
Ètò òsì ọmọ òjẹ́. Mo wá kí Alhaji Jalabi Azeez, aláṣẹ 3 in 1 pọ̀.
Ààrẹ Tọ́mọrí Williams.
Bẹ́ẹ̀ni.
Oníkòyí of Yorùbá ńlá.
Ó kí Àbáṣà, tímọ́tímọ́ Ajagunbalẹ̀ bébí Nàìjíríà.
Bùnmi Makosa. Ó ti pé àbúrò
Làgàtà ọmọdé ẹgbẹ́ òdúró rẹ̀ Akíntúndé.
Làgàtà mọ̀dẹ̀ tún ní mo kí lúbúlúbú ojú ọ̀nà.
Ọ̀túnba.
Ọ̀túnba Májíbíkẹ́.
Àwọn àtọ̀ tiwa nìyẹn.
Mo kí Ṣọlá Akíntúndé lẹ́ẹ̀kan sí.
Sẹ́pẹ́ kò ní bàjẹ́ gbogbo lọ́dọ̀.
Ẹ̀jẹ̀ mi Làgàtì.
Ṣọlá máníjà máníjà láyé lúwà ó padà bọ̀.
Àsmọ́mọ́ ní bí kejì ọmọ alówó ṣayé. Ìbọn kò ní ṣẹ̀mí ẹ̀.
Brókò Saheed ọmọ kápá àwọn olówó orí ọkọ̀ yẹn.
Mo tún fi Brókò.
Saheed.
Àyàkí Brókò. Ọmọ àdúgbò mi olówó gbowó ìwé ìwé.
Ẹ kò ṣe kúrò kú ọdún. Ó kí Aláàjì Múrí pẹ̀lú aṣíwájú gbogbo àṣẹ.
Aṣíwájú gbogbo Sego Nation.
Bàbá àṣà ni ọmọ àṣà ni.
Mo ní gbọ́ kú ẹ.
Ṣọlá ẹlẹ́jà kò ní bàjẹ́.
Ọlọ́run, mo tún fi àsìkò yìí kí Sàmẹ́ Pre-Club.
Sàmẹ̀bìtọ̀ Ọládìtì bàbá àbẹ̀ta.
Bàbá àgbàlagbà bàbá mẹ́ta.
Lẹ́ẹ̀kan sí mo kí right Honourable Senator Wasiu Sani Ẹ̀sìn lóko.
Fáàmù dáadáa lẹ́ẹ̀kan sí i.
Bàbá Àjẹgúnlẹ̀.
Mo dẹ̀ tún kí kànáà dáadáa.
Akínàbírí
Mo dẹ̀ tún kí bàbá Lẹ́yìnbó. Fẹ́mi Olówù.
Bẹ́ẹ̀ni.
Àgbáwo fìrí yọ̀yọ̀. Fẹ́mi Olówù.
Àtúwọ́n Ọ̀nà wọn là ń pa bẹ́ẹ̀.
Wọ́n náà wọ̀
Wàzírí náà wà bí.
Á Wàzírí.
Tímọ́tímọ́ Fẹ́mi Jẹ́pọ̀.
Ọlọ́run jọ wà ní géètì.
Tímọ́tímọ́ Tọ́ba Àjàyà.
Fílẹ̀ mo kí bàbá wà yé lẹ́ẹ̀kan sí i.
Àtúwá kí Aláwòrò. Aláwòrò ayọ̀.
Ọlọ́run
Ọmọ bàbá Ládìlà. Ọ̀rọ̀ yọkọ̀ bí ẹni ní eré. Ọmọ òjìgìrì takìrì. Aláwòrò. Táyé Olúpo.
A máa ṣeré eré wà lọ́dún yìí, Aláwòrò ló sọ bẹ́ẹ̀.
Ètò òsì ọmọ òjẹ́.
Kò sọmọ náà.
The spirit musician.
Akílẹ̀ mọ́ mójó.
Alhaji Sulaiman Adiya Táyéwé.
Ó kéré lójú ẹ̀, ata ni má fi sójú.
Ọlọ́run.
Ọkọ̀ àkọ́kẹ́ olóògùn mi, ààrẹ mi kò yí. Bàbá Ayétúndé ní Kánádà, ààrẹ mi kò yí. Bàbá Jùmọ̀bí ní Kánádà, ààrẹ mi kò yí. Bàbá Bùkọ́lá ní Kánádà, ààrẹ mi kò yí. Ààrẹ tọmọ rí mi ìpínlẹ̀, ààrẹ mi kò yí. Ọláìwọlá àtọ̀dá ló fún lóye ààrẹ mi kò yí. Ikú bàbá yẹ̀yẹ́ ọba Ọláìwọlá làmì ló fún lóye ààrẹ mi kò yí. Ọmọ ẹ̀kọ́ yẹ kọ́ yìí. Ìkòyí òrọ́kùnjà ọjà kúrò. Ìyá bí lọ́lú akónijá ògúnlẹ̀. Àrùn kú torí tìmí. Wọ́n pa ẹnu bísọ́bísọ́. Ìkòyí tó kò gbọ́dọ̀ gbọ́fà lẹ́yìn. Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ṣe ló ṣojo. Iwájú ni wọ́n fi bàbá. Gbàkó ṣubú, ọfà yára pani. Gbàkó lulẹ̀, Òyìnbá kó bàbá ìgbàkigbà. Ìgbàkigbà kẹ̀kẹ́ ní sọ́lọ́ òkò. Ọmọ Mòyìnbá kó bàbá ẹṣinkẹṣin. Ẹṣinkẹṣin ní sọlọ́wọ́ ẹ̀fọ́lẹ̀. Ọmọ ìṣọ́lọ́kùn ẹ̀ṣọ́ yóò ṣẹṣẹṣẹṣẹṣẹ. Ó ní kò yí mi ẹ̀ṣọ́. Èmi mọ̀lẹ́ wá mọ̀lẹ́ ẹ̀ṣọ́. Ìkòyí o. Èmi mọ̀lẹ́ wọn. Ìkòyí èmi mọ̀lẹ́ wọn. Ọmọ ẹ̀ṣọ́. Ìkòyí o. Sọ́wọ́n èmi mọ̀lẹ́ wá mọ̀lẹ́ ẹ̀ṣọ́. Ìkòyí o. Èmi mọ̀lẹ́ wọn. Ìkòyí. Èmi mọ̀lẹ́ wọn. Mọ̀lẹ́ ẹ̀ṣọ́. Ìkòyí o. Iṣẹ́ ìpè àwọn ẹlẹ́wọ̀n sọ́mọ́rí. Iṣẹ́ ìpè àwọn ẹlẹ́wọ̀n ìwé wọn lọ. Williams èmi mọ̀lẹ́ wọn. Ìkòyí èmi mọ̀lẹ́ wọn. Ẹ̀ṣọ́ Ìkòyí o. Oníkòyí palẹ̀ ogun mọ́. Òrìṣà májọ tẹ̀kùn ìbòde. Àròyìn òwẹ́lẹ̀ Oníkòyí òpèlè. Sọmọrí Oníkòyí palẹ̀ ogun mọ́. Òrìṣà májọ tẹ̀kùn ìbòde. Ó palẹ̀ ogun mọ́. Òrìṣà májọ tẹ̀kùn ìbòde. Ó palẹ̀ ogun mọ́. Ó palẹ̀ ogun mọ́. Ẹ̀ṣọ́ kò yí, sọmọrí palẹ̀ ogun mọ́. Àyọ̀ Oníkòyí, sọmọrí palẹ̀ ogun mọ́. Àlọ́ palẹ̀ ogun mọ́. Oníkòyí ogun ẹnì kan lọ. Ààrẹ Oníkòyí ogun ààrẹ nìkan lọ. Àbàdà gbọ́dọ̀ ìwà ló ká. Àbàdà gbọ́dọ̀ ìwà ló ká. Ẹṣin dára ó kéré ènìyàn sùn òkú wa. Ẹṣin dára ó kéré ènìyàn sùn òkú wa. Oníkòyí mi ẹ̀ṣọ́, Oníkòyí mi ẹ̀ṣọ́. Ogun bá ti dé kò dìde múra. Ogun bá ti dé dìde múra. Ìkòyí ẹ̀ṣọ́ ogun bá ti dé dìde múra. Ogun bá ti dé dìde múra. Ìlú bàjẹ́ bàjẹ́ lẹ́kùn ilé àwòrán. Ìlú bàjẹ́ bàjẹ́ lẹ́kùn ilé àwòrán. Oníkòyí mi ẹ̀ṣọ́, Oníkòyí mi ẹ̀ṣọ́. Ọmọ lágàlà ilé òmùra. Ọmọ lágàlà ilé òmùra. Ọmọ lágàlà ilé òmùra. Ọmọ lágàlà ilé òmùra. Oníkòyí pàdé òmùra. Òrìṣà má jẹ́ tẹ̀lé mi Àdìmú òrìṣà. Bàbá ńlá mìíràn. Òṣàkóso. Àyànmọ̀nà bí ẹ̀rí yẹdẹ́. Mo yọ̀ fúnra, mo yọ̀ fúnra mi. Èyí àgbọ̀ wà gbọ́. Lórí ká àgbọ̀ ká àgbọ̀. Nínú ọdún tuntun 2024. Gbogbo bí a bá mọ́rílé, gbogbo bí a bá mọ̀sẹ̀lẹ̀, àbójú Ọlọ́run ọba pàdé. Èyí àgbọ̀ wà gbọ́. Èyí àgbọ̀ wà gbọ́. Ìyàwó ọ̀pẹ ìgbẹ́gbẹ́ tó lókun. Àmọ́ lọ́wọ́, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ tìmọ̀tìmọ̀, àmọ́ lẹ̀mọ́lẹ̀pa. Tímọ́tímọ́ ló ti mọ́rí, tìmọ̀tìmọ̀ lọ́lọ́mọ̀ ń dẹ́mọ̀. Ojú wo máa sẹ́ni èrèrè. Àbọ̀dá alágbẹ̀gbẹ̀ máa sábùta. Ọ̀pọ̀ máa ṣìlọ lọ́wọ́ obìnrin dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀. Oko ti kú, ilẹ̀ ní tẹ̀pà. Ìṣúná àpapọ̀ olùkèrèsè nílé bàbá rẹ̀. Àwọn ọ̀gbẹ̀rì wọ́n tọ́ lálálálálálá lóde tó ṣùgbọ́n bí àwọn bá yọjú ọ̀gbẹ̀rì máa bọ̀gbẹ̀rì lẹ́sẹ̀. Àṣà àṣà winiwini, àṣà àṣà winiwini, àwọn ọba yẹn ló wọlé wọlé. Ẹ̀kú láti bí ní ti ṣe ní àbálọ́dún. Àfi láti bí ní ti ṣe ní àti náírà. Àjíkiri, arìnkiri, arìnkiri wọ́jà. Àfíjú wọ́jà àwọn ìgbẹ́ dẹ́kẹ̀. Gbogbo wọ́jà máa ṣíọ ṣíọ. Gbogbo wọn ṣíọ ṣíọ lọ́bẹ̀ẹ́ lu àfíjú. Ilé tí mo wọ̀, ó ti lé owó. Ọ̀nà tí mo rìn, owó dandan ọ̀la. Àpótí tí mo fi jòkó ti wù àkúlẹ̀ wọ. Èrò tó pẹ̀lú èkó, ẹ̀ẹ́dọ̀ ní sùúrù mú. Oríkìrì máa ń lọ ní àgbọ̀n yẹn lọ ní. Adágún òrìṣà, àǹfààní lápò èkó ní ọgbọ́n àwọn òfìsà ìyàgbẹ́ ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ máa yọ. Akíṣíkù wọ́. Akíṣíkù wọ́. Alábí. Gbogbo ara òun làjọ fi ń rọ̀. Akíṣíkù wọ́. Ẹ bá wa tọrọ fọ́lá tí yóò jàre. Ẹ bá wa tọrọ fákíṣíkù. Àgò, àgò, ó dá mi lójú. Ẹkùn bí ò lè rá, bí ò lè bá, kì í ṣe lúwe, kì í ṣe lúwe, ló máa mẹ́kùn ìbùwà, ẹranko tó máa jẹ. Ìlú Èkó ni wọ́n yàtọ̀, àwọn oníṣọ́kọ́ṣọ́. Ọlọ́rin. Ìlú Èkó tí wọ́n yàtọ̀, àwọn oníṣọ́kọ́ṣọ́. Lórí o, ìlú Èkó tí wọ́n yàtọ̀, àwọn oníṣọ́kọ́ṣọ́. Ṣé ìgbé ọ̀tọ́làbà Àtúndé? Àwọn ẹ̀yọ́ ọba lọ́lọ́dẹ sókè àbílà. Olóde sókè àbílà. Olóde sókè àbílà. Gbogbo Èkó olú ọmọ, olú ọmọ ṣàdúrà. Ìbà àwọn omi dúdú, omi dúdú fojú jẹjọ.
Èmi kankan mo láìkí ẹ̀ jù. Àláì etí inú. Tọ́ba ní kí n lọ mú first 10 best ní kàrí Wàsíù Àyìndé. Nọ́mbà yìí màá mú, màá tún mú, màá tún mú. Orí èmi tóbi dábọ̀ báyìí.
Ṣe dáṣẹ́ nínú. Ọba kì í bọ́ bá yà ní ọkọ̀ àyà. Ọlọ́dọ̀ọ́mọ bíbélì, ọba church. Bàbá mi lọ́la. Ìwé ìsàlẹ̀ lọ́kọ̀ọ́ kéde owó ẹjọ́. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ nífò. Ẹ̀ẹ́dẹ̀ sí ìlú. Bẹ́sì dé májú mi ló ṣe máa wá. Gẹ́gẹ́ ọba tí ẹ ṣe ìlú. Ìṣòro ló ti dé ọmọ bàjẹ́ gbogbo. Ìṣòro tó wá ní ọ̀rọ̀ tí alábá mi. Akínlọ́dọ̀ àìdàgbọ́ kẹ́kọ̀ọ́ sọ. Ẹni tó wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ṣakọ́. Tí bá kọrin yẹn, màá wá nílé fò ó. Ìlẹ́fẹ̀ẹ́ tó pa wọlé kalẹ̀ tí bá kọ́ màá wá lẹ́fọ̀ọ́. Ayífẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ṣakọ́. Ayífẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ṣakọ́. Iṣẹ́ yòókù tó bọ́ láhùn. Wọ́n ti gbà, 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 wọ́n ti. Wọ́n ti lọ, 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 wọ́n ti lọ. Ẹ bá ṣàkọ sí bàbá ẹ o. Ṣé bàbá rẹ̀ ló tójú ní lọ? Àìláìka ọmọ kí lọ́kọ̀ rà.
Ọkọ̀ ìyá ẹ̀kọ́ iṣẹ́ ọ̀dà. Ojú wọn lọ kẹ́lẹ́kẹ́lẹ́, ojú ni wọ́n yá. Ojú wọn lọ kẹ́lẹ́kẹ́lẹ́, ojú ni wọ́n yá.
Bí ẹ bá jù wọ́n lọ pẹ̀jìpẹ̀jì, sọ pé kọ́ yóò tó.
Ojú wọn lọ púpọ̀ púpọ̀, ojú ni wọ́n yá.
Ókè náà, ẹ dá nìyẹn padà, ẹ tún lù. Olúwa gbẹ́mí ga sábà lù wọ́n. Ìyá jẹ wọ́n òṣì pa wọ́n bàbẹ́. Àwọn ti gbà, àwọn ti gbà, àwọn ti gbà. Lọ́mọkùnrin jọmọkùnrin lọ. Má ṣàkó sí bàbá ẹ o.
Ṣé bàbá mi ní tọ́jú mi lọ? Àìlọ́dà ó máa kí gbogbo ọ̀dà. Ọkọ̀ àdìyá kò iṣẹ́ jẹ́ ọ̀dà. Ojú wọn lọ kẹ́lẹ́kẹ́lẹ́, ojú ni wọ́n yá.
Ojú wọn ló tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ojú ni wọ́n yá.
Bí ẹ bá jù wọ́n lọ kẹ́tìkẹ́tì, sọ pé kó yó gbogbo.
Ojú wọn lọ púpọ̀ púpọ̀, ojú ni wọ́n yá.
Àdúrà ẹ̀ tó ti máa wò lójú. Jẹ́ kó máa lẹ̀ ọ̀lẹ́ ìwà ẹ̀. Jẹ́ kó máa lẹ̀ ọ̀lẹ́ ìwà ẹ̀. Lójú. Jẹ́ kó máa lẹ̀ ọ̀lẹ́ ìwà ẹ̀. Àtàwọn mẹ́sùn lè jẹ́ kó máa lẹ̀ ọ̀lẹ́ ìwà ẹ̀.
Sílẹ̀ owó dọ́là.
Owó dọ́là wá.
Àtàwẹ́wẹ́ sùn lé mọ́.
Owó dọ́là wá.
Ṣégo òun ló ní báwù kí ẹ.
Owó dọ́là wá.
Yẹ́nìbà òun ló ní kí ẹ.
Owó dọ́là wá.
Àtàwẹ́wẹ́ ọmọ àdúgbò mi ní Lágàlà.
Ọmọ àdúgbò mi.
Kẹ́sì owó yìí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Iṣẹ́ ló dàbí ọ̀rọ̀. Owó bẹ̀rẹ̀ lọ fi dájọ́ ni. Àtàwẹ́wẹ́ èèyàn ní dájọ́ fúrú mi Wàsíù Àyìndé. Kó má bàa gbà padà Àyìndé. Gbogbo ọ̀pá tó o bá máa kájọ yìí lọ́wọ́ náà wọ́n bá. Bó o ti ṣe mu wá yìí. Dọ́là ló mu wá. Ó ní gbà ní náírà. Wàá gbà ní ńlá ńlá báyìí. Lóò dọ́là àmì o. Ah! Ó tún fojú kòkòrò owó dọ́là.
Owó dọ́là wá.
Látàrí owó dọ́là.
Owó dọ́là wá.
Tó bá wá dé, ẹ má sọ pé ó ṣògùn, kò ṣògùn. Ó dàbí síwájú, òun ló ṣe tẹ́lẹ̀ tútù ọmọ nígbò ṣe àtàwẹ́wẹ́. Ojú kì í bọ̀ṣù lọ́lọ́lọ́ ọba, ojú omi tì yẹ lọ́lọ́lọ́ òòlù ìbò ní ṣẹ́gun. Owó dọ́là.
Owó dọ́là wá.
Àtàwẹ́wẹ́ èyí tó mú wá wò ó gbà.
Owó dọ́là wá.
Wẹ́wẹ́ èyí tó mú wá wò ó gbà.
Owó dọ́là wá.
Ní dọ́bù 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 ohun tó mú wá wò ó gbà.
Owó dọ́là wá.
Ọlọ́run bá mi kẹ́ ẹ.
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 Èyí tó fún mi.
Èyí tó fún mi.
Ní kọ́lọ́run bá mi fún ẹ.
Ọlọ́run bá mi fún ẹ.
Ẹyọ̀ kan tó fún mi.
Ẹyọ̀ kan tó fún mi.
Orúkọ tó kọ sí. Orúkọ tó kọ sí 100. Ẹyọ̀ kan tó fún mi o.
Ẹyọ̀ kan tó fún mi.
Lágbára lọ́wọ́ ọgọ́rùn-ún sálọ òbí gbà ọgọ́rùn-ún sálọ òbí gbà. Wẹ́wẹ́ ẹyọ̀ kan tó fún mi.
Ẹyọ̀ kan tó fún mi.
Mo bẹ̀ ẹ́ Ọlọ́run.
Mo bẹ̀ ẹ́ Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.